Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Àwíkòǹkò FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá tá a mú pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Àwíkòǹkò nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Bí bá ti ń tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹ ni tàbí gbọ́ rẹ ni, ṣe là á kíra wa kó àtijọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pé kó àtijọ́ o. Ẹ̀kú ọjọ́ méjì mẹ́ta kan ilé ọ̀dà òde ọdún bí àsìkò ìsinmi òní, ìsinmi ayọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi àlàáfíà ni yóò jẹ́ fún wa. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló kọ tèmi. Àjàó àrò Àwíkòǹkò asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ gbọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀ka ni mi ọmọ adó fọ́ tilé gbangban òtítàlí ọmọ arẹrù mọ́sọ̀ ayéré ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹduyẹdu èyí tó fún pin bí ẹ̀gbọ̀n òwú ọmọ yẹnuyẹnu. Àkàndá mo tún kí n pẹ́ kú déédéé àkókò yìí. Àánú Ọlọ́run alààyè, àánú Olódùmarè kò ní fi yín lẹ̀, kò ní fi wálẹ̀, àtàwọn àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀ra. Ọ̀rọ̀ kan ní ń jà nílẹ̀ ràn yìí pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n wà ní gbèkùn, ká sọ bẹ́ẹ̀ pé wọ́n wà ní páńpẹ́. Ọlọ́run ní jẹ́ páńpẹ́ ayé ó mú wa. Àní bọ́ sí gbèkùn, àní bọ́ sí dẹ̀wò ọ̀tá láṣẹ Èdùmàrè. Àjọ alọ́ọ̀dẹ àní bá wọn lọ. Ẹni tá tẹ̀lé tí ó bá tẹni jẹ́, Ọlọ́run ní já tẹ̀lé wọn. Ẹni tá bá rìn tí ó bá tẹni jẹ́, Ọlọ́run ní já bá wọn rìn. Ẹni tá bá ṣe tí ó dá ìgbésí ayé wa padà sẹ́yìn, tí ó mú ìgbésí ayé wa wà lójú kan, tí ó sọ ní sóko oló, tí ó sọ ní sóko ọfà láì fèrò, Ọlọ́run Elédùmarè kó má jẹ́ á pàdé wọn débi tá a bá rú wọn ṣe. Àwọn èèyàn yìí ni wọ́n ń bẹ ní ìdè lórí ìdè ní Central Africa, orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Central Africa. Wọ́n wá pè wọ́n fọn rere ń pé kí Sòbíà ó tó dégbò Olúgànbẹ là ké sí, kó tó di páyé àwọn ó bàjẹ́ tán pátápátá, káwọn ó gbìyànjú láti wá ọ̀nà àbáyọ, torí gbogbo nǹkan ló iṣẹ́ lòdì sí wọn. Àkọ́kọ́, àtijẹ́ àtimú làwọn ẹni ẹlẹ́ni bá lọ, àtijẹ́ àtimú ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀. Ṣé ẹ̀mí tí ò ṣiṣẹ́ kò yẹ kó jẹun? No food for lazy man. Àtúnwá ní iṣẹ́ ìṣe nìtọ́jú, òwò ìṣe nìbèrè. Àdíá fún Akínbọ̀dé ọmọ Adébìtì Sọ́là. Kò sí ẹ̀dá tó wà nílé ayé tí ó yẹ kó wá nǹkan kan ṣe. Géńdékùnrin làwọn èèyàn wọ̀nyí. Àwọn náà gbìyànjú, wọ́n ṣáájú ajé, wọ́n wábi tí òkèlè wọn ò ti pọ́n lórí. Wọ́n bá iléeṣẹ́ kan pàdé. Iléeṣẹ́ ọ̀hún jẹ́ iléeṣẹ́ awakùsà. Iléeṣẹ́ ọ̀hún ni wọ́n tẹ̀lé lọ sí Central Africa, níbi tó jẹ́ pé òdìkejì ayé wọn bá pàdé ńbẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ sí wọn? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ó ti lé lóṣù 10 táwọn ti tẹ̀lé iléeṣẹ́ awakùsà yìí lọ sí Central Africa. Ní gẹ́rẹ́ táwọn wọlé síbẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ sí kojú ìdojúkọ. Àkọ́kọ́ ni pé báwọn ṣe wọlé, wọ́n yin àwọn tó kó àwọn wá yin àwọn ni wọ́n kọ àwọn sílẹ̀ bí ẹni pé wọn ò mọ̀ wọ́n rí. Àbàtà wọn ta kété bí ẹni tí ò bódò tán. Wọ́n á fà wọ́n sílẹ̀ sọ́wọ́ ìyà torí pé àwọn agbèfọ́ba orílẹ̀-èdè ọ̀hún, àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè ọ̀hún, wọ́n mú àwọn, wọ́n sì ti àwọn mọ́lé. Wọ́n ti àwọn mọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Lẹ́yìn tí wọ́n dá wọn lẹ̀, wọ́n lọ sóko ibi tí wọ́n ti wakùsà. Láti bí ọdún 10 sí sìn, wọ́n láwọn ti ṣiṣẹ́ rẹpẹtẹ láti bí oṣù 10. Àwọn ṣiṣẹ́ bí oṣù mélòó kan, ṣùgbọ́n wọn ò san kọ́bọ̀ fún àwọn láti ìgbà táwọn ti débẹ̀.
Wọn ò rí lè fà wọ́n sí. Ilé pákó tí ń bẹ nínú aginjù ńbẹ̀ náà ni wọ́n máa ń gbé. Níbi tó wá báyàn lọ́kàn jẹ́ ńbẹ̀ ni pé wọ́n tún wá gba ìwé ìrìnnà ọwọ́ wọn, wọ́n gbà sọ́wọ́. Ẹni tó gbà sọ́wọ́ òun lọ, ó lọ ráre níbi tó wà, òun jẹ́ 805 àbí mẹ́jọ ni, 808, 868 kilometres. Bó o la ṣe wá wárò èèyàn bẹ́ẹ̀ lọ, kò sí mọ́tò, kò sọ́kadà, kò sí kẹ̀kẹ́ mòso. Bí èèyàn bá ní kẹ̀kẹ́, bó bá jẹ́ rìn àjò ọ̀sẹ̀ kan ṣe bí èèyàn ò fi rìn, bó jẹ́ èèyàn kan láàrin wọn wọ́n ràn lọ, àbí bó jẹ́ méjì wọ́n ràn lọ. Ìdíwọ́ àkọ́kọ́ nù. Ìdíwọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé kí wọ́n tó débẹ̀, oríṣiríṣi ibùdó yẹ ọkọ̀ yẹ èrò wò òun pọ̀ lójú ọ̀nà lọ́jà rá. Bọ́n bá ṣe ti wá rí ọ wípé àjèjì ni ọ́, wọ́n béèrè ìwé ìdánimọ̀ rẹ, ìwé ìrìnnà rẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó o tó lè kọjá láwọn ibùdó ọ̀hún. Gbogbo àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú òfin orílẹ̀-èdè tí wọ́n wà ń lọ jẹ́ káwọn ó dúró sójú kan daria, tó jẹ́ pé ọwọ́ tá a fi jẹ́ àwọn ọ̀mọ́ nbí àgbẹ̀sẹ̀ sí àwọn ọ̀mọ́ ntọ́kàn nírìn àjò àwọn ọ̀mọ́ ntọ́ yẹ ní ṣíṣe kò yé àwọn. Àwọn ọkùnrin, àwọn èèyàn yìí, òun náà ni wọ́n pariwo ta. Wọ́n ní ẹni tó jẹ́ general manager iléeṣẹ́ ìwakùsà ọ̀hún, orúkọ rẹ̀ a máa jẹ́ Almaroof Adémọ́lá Arẹ́gbẹ́. Ntójú ó dùn yàn nù o pé ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ló ń tọ̀ ọ̀hún. Ńbo ló wá fi wọ ọmọlúwàbí tẹ̀ sí? Kí ló dé tí ò fi nǹkan ṣírò ara ẹ̀? Ẹ̀yìn láàrò okò ajá ọ̀dẹ. Kí ló dé tó ń ọ̀rántí pé tẹ̀yìn lójú ọ̀pátá gbéléjìká ẹ̀ ń bá lè pàkúrọ̀ lójúgun sóun rántí ọmọ ẹ̀, ẹni tí ò tí ò kú só ti mọ irú ikú tí ó pa òun. Kí ló dé tí ò wá ọ̀nà kankan láti ran àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́? Wọ́n ní ẹni tó jẹ́ igbákejì rẹ̀, òun ló gba ìwé ìrìnnà àwọn passport, ó wá mú lọ sí Bangui. Bangui yìí ni wọ́n pè ní 868 kilometres, tọ́dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ checking points. Arákùnrin ọ̀hún tó ń jẹ́ igbákejì Almaroof Adémọ́lá Arẹ́gbẹ́, òun jẹ́ ọmọ Central Africa gangan. Òun ló wá gba passport lọ wọn, tó sì sí passport wọn, tó kó lọ sí Bangui, níbi tó jẹ́ pé wọ́n máa rin 868 kilometres. Ta ni ó lọ? Bóò ni wọ́n ṣe lọ? Bóò ni wọ́n ṣe rárákùnrin yìí? Níbi táwọn wà ní Central Africa, ibẹ̀ yẹn ni wọ́n ń pè ní Ṣẹ̀yẹ́, náà ń pè ní Ṣẹ̀yẹ̀. Wọ́n wà ló wà dá ní abẹ́ Bambari region ní Central Africa. Orúkọ iléeṣẹ́ tó kó wọn lọ ìyẹn ní Radose Braco Mining Company Nigeria. Ẹni tó ní iléeṣẹ́ ọ̀hún òun ni Mr Yang. Wọ́n láwọn ti ṣe oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ oṣù, kò sí salary, kò sí gbàmọ́bínú, kò sówó ọ̀yà, kò sí ẹgbà ilé mọ́ ìfẹ́lẹ́ jẹun, kò sí ẹgbà ilé ẹfẹ́lẹ́ ìdí ara múná. Wọ́n wá gbé wọn débẹ̀, wọ́n sọ wọ́n sóko lombo mọ́ọ̀gùn mọ́ọ̀gùn àìgbẹ̀nu ọlọ́kùnrin mọ́ọ̀gùn. Ẹjá gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí gangan kí wọ́n fẹ́ràn ara wọn ṣàlàyé bí ṣùṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́ ní tí wọ́n fẹ́ lọ́dọ̀ ẹ̀yìn èèyàn, àti pé ta là á bẹ̀, ta là á pè, ta ni yóò ràn wọ́n lọ́wọ́. Àwọn èèyàn nílò ràn lọ́wọ́. Ẹnikẹ́ni ló lè wà ń rúpò báyìí lọ́la, lónìí àbí lọ́la. Ìdí ni pé bàbá sọnù gágá la rẹ níyà. Oríṣiríṣi nǹkan ló lè gbé èèyàn wà nírúpò bẹ́ẹ̀. Ìdí nu téèyàn kì í fi yọ ẹni tó bá wà nípò kan, torí pọ̀ ṣẹlẹ̀ sóńtọ̀ lónìí, ó lè ṣẹlẹ̀ sí wọn náà lọ́la. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò láì dènà pẹ̀lú. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn wọn ṣe pọ̀.
Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé Kọ́lé. Ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Agview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀, tí ń talẹ̀, tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́n, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa pẹ̀tùkú dédé àkókò yìí òun bí kíbi tẹ́ bá ti láǹfààní àti máa láti máa wò mí, láti máa gbọ́ mi. Ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì, Prophet Reuben Àìkọ̀rẹ́. Bàbá, mo kí n pẹ́ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ah, oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń dojú kan lé ayé. Ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí à á pè lógun ojú kan, wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba, irú ogun wo là ń pè lógun ojú kan? Bákan náà, ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan?
Ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò. Ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá èèyàn jà, èèyàn máa sáré, yóò máa gbìyànjú, yóò máa làkàkà, yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe, ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. Ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà, ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí erin, yóò máa jìyà ìlérí, yóò máa ní, yóò máa kówó ńlá jọ, ṣùgbọ́n kò ní ní tí ó fi ṣe. But ogun ojú kan, ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. Ogun yẹn ló dé bá Abrahamu, ogun ojú kan. Ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ, ogun amúnilẹ́rú, ogun àníjẹ́ kó nídàgbàsókè. Ó dàbí ọmọ kékeré tá a bí, ó yẹ kó máa wọ́, kó máa rákòrò, kò rákòrò.
Kò ní kúrò lójú kan. Tí ì rà.
Ó yẹ kó dìde mọ́ nǹkan, kò dìde.
Ó yẹ kó dìde mọ́ nǹkan. Kò dìde.
Ó yẹ kó máa rìn, kò rìn.
Ó yẹ kó rìn. Kò tí ì rìn.
Ó yẹ ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ogun ojú kan ni o.
Kò ní lè kúrò lójú kan.
Kò ní lè kó lójú kan. And then àwọn kan wà tó máa ń ta ọfọ̀ ogun ojú kan náà sí, tó yẹ pé wọ́n á kàn rán ọfà stroke sí wọn ni. Ìmí Láti dá wọn gúnlẹ̀.
Láti dá wọn gúnlẹ̀.
Ìmí àìsàn tí wọ́n kàn máa wádìí wádìí tó ní rí, òun náà fi ń jà. And then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn, èèyàn wà lójú kan. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe, ó yẹ kó láṣeyọrí, ó yóò nígbèga, kò nígbèga.
Ẹlòmíì, kó tó di pé yóò ní gbègán láti kó nbí tó wà yẹn bọ́ síbòmíì, wọn ò ní jí ó lè kúrò.
Tó wà lọ bòmíì. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì, ìrìn àjò ló wà lóòótọ́, ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò, láti ìletò tó ti kú ò, láti family tó ti kú ò, wọ́n ń fi ogun ojú kan monitor ẹ̀. Àwa máa sáré, a máa ṣe gbogbo tó lè ṣe, kò ní rí ṣe. Ogun ojú kan ni.
Now, ẹni tó gojú kan bá ń bá jà, ọ̀nà àbáyọ wà, òun ni Jésù. Ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tọ́lọ́ ń bá fi rán, torí wòlíì ti pọ̀ nú ayé. Gbogbo ara ti bá wòlíì mi pàdé. Àwọn kan ní àwọn ti bá pàdé, mo ti bá pàdé.
Àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé.
Bẹ́ẹ̀ ni. And then n tó wà ń bẹ̀ ni pé ìrírí tá a bá ti ní yóò jẹ́ àmọ́ bá a ṣe wùwà, bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrè tá a ní. Ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní, wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún, kò fìgbà kan lè rí yẹn rí, yóò kàn máa wò ni.
Nígbà tí ò yé.
Ṣùgbọ́n Jésù ó ti fi rán àwọn kan. Nínú àwọn tó fi rán ni mo wà. A pọ̀ bẹ́ẹ̀ o, kì í ṣèmi nìkan o.
Láìmọ̀
Ṣùgbọ́n n tá béèrè rèé, kí ni wọ́n béèrè pé kí lọ́nà àbáyọ? Àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí, tá a wà lógo ojú kan, ṣáà ṣe tán fọ́nà àbáyọ?
Láti gbọ́.
Ṣé à ń wá ojútùú sọ́nà àbáyọ? Tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé, ẹ já wojú Ọlọ́run lórí tí ń ṣe wá. Kí ló ń ṣe wá? Ẹ já wojú Ọlọ́run. Ìgbọ̀n fẹ́ ìgbọ̀n bí kán tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́. Àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́. And then gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú Ọlọ́run, ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ògùn ojú kan, á dẹ̀ lè bọ́.
Nípa ìwádìí, nípa àsọtẹ́lẹ̀.
Nípa Kí lọ́lọ́run wí?
Ẹ bàbá, ẹ máa sọ wípé ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín kí wọ́n tó wá ojú Ọlọ́run, pé ẹ máa ń sọ́nà fún èèyàn lórí fóònù. Ẹ bá ń sọ fún wọn kẹ́sì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ. Ẹ mọ̀ tábà ní ká sọ̀rọ̀, à ní lè ṣàlàyé ẹ̀ tán bí wọ́n lè láǹfààní àti
Bẹ́ẹ̀ni, ìdá kan gbogbo àwọn tí wọ́n ń pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri, wọ́n máa ń pè mí lórí fóònù. And then bá bá pè mí, ń sọ fún ọ, á dẹ̀ ṣe ń tọ́ lọ́n bá wí. Ọlọ́run ó dẹ̀ gbọ́, ẹ̀yin náà Ọlọ́run ó gbọ́ tí ẹ kú olójú kan.
Àmín. Àmín.
Gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀, wọ́n kú olójú kan.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè mí sí rè lórí WhatsApp: 07084742061, 07084742061.
Nọ́mbà bàbá wòlíì náà lélẹ́yìí lẹ́ẹ̀kan sí: 07084742061. Àlàáfíà ní fún yín.
Good evening, Nigeria. We came here through a mining company who brought us from Nigeria to come and work here. We have been here for 10 months, but we need assistance of Nigerians. We need assistance of Nigerians to come and help us because the company, the Chinese company that brought us here, has abandoned us. Now, we worked here for more than 6 months and we were not paid anything. We arrived here September last year. For 4 months, they delay us at the capital city. Even say we were arrested by the government, and when we came out, they brought us to this bush. You can see there is no house anywhere here. There is no house here at all. This is a mining site. So now we have been abandoned. The person who in charge, the general manager, the Nigerian general manager of the company, his name is Admaruf Ademola Aregbe. He has gone back to Nigeria, and when we called him, he said he too, he is not concerned about our well-being anymore.
He abandoned us here.
He abandoned us here.
Even they call him number now, he dey use the number.
He abandoned us here. You understand? He abandoned us here. Now, his partner, his name is Amos. He's a Central African citizen. He seized our passport. He seized our passport. He doesn't want to give us our passport. Even some of us here are ready to transport ourselves back to Nigeria, but without our passport, we cannot pass through their road because their law is very, very strict here. The distance between this place to Bangui is 850 kilometers, and within that places we have a lot of barriers. Checking point where we have gendarmerie, immigration, and everything. And if you are caught without your document, it is prison set in this very country. So please, Nigerians, if there is a way you can help us, please spread this video. Let them know that some Nigerians have been abandoned in Central Africa. Our location is Senye, under Bambari region in Central Africa. The Chinese man that brought us, his company is a Rado Setraco mining company in Nigeria. The owner of the company is Mr. Yang, and his partner Is Mr. Wu. He's also a Chinese man. He's in this very country. They abandoned us. We worked for many months. They didn't pay us our salary. Now we can no longer feed. There is no money. There is no transportation, and they still seize our passport and held it in the capital city in Bangui. Our location from Bangui is 868 kilometers. From this very place we are now to the place we can get a single network of the SIM card of this country is 35 kilometers. The place is Alindao. I'm repeating, we are under Senye. We are in Senye village. It's a village, it's inside the forest. This region is under Bambari. Please come to our rescue. Our family have been worrying about us. And they try, people will send message to call Mr. Ademola Admaruf in Nigeria. He refused to respond to them, saying that he too, he doesn't know anything about us anymore. Please, Nigeria, we need your help. We don't want to die here. Some of us, all of us have families.
Nigeria, make una help us. This thing don pass our power. We work here 11 months wey we reach Central Africa be this. No salary, nothing, nothing. Abeg, this video wey we dey do, we go post am to many group. Abeg, make dem help us o.
Please help us.
We don na die we dey like this.
We are
No food, no money, no water, nothing, nothing. We wan die for this place.
Our people dey call
Make dem help us o. Make dem help us, please.
We are 11 people, 11 matured men working here.
Dem no dey. No water, nothing, nothing. Na die we dey, no food.
We don tire for this place. We need.
Ẹ káàbọ̀ padà o. Mo nígbàgbọ́ pé gbogbo afarabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí àwọn èèyàn yìí sọ. Níbi tó ti léwu fún wọn ni wípé bọ́n ṣe wà yẹn, kò sówó lọ́wọ́ wọn, kò sóúnjẹ tí wọ́n jẹ, kò sómi tí wọ́n ó mu, kò sọ́nà tí wọ́n gbà dé gbòòrò. Wọ́n dárúkọ ẹni tí ìwé ìrìnnà wọn ń bẹ lọ́wọ́ ẹ̀ tó jọmọ Central Africa citizen, tó jọmọ Central Africa. Ta ló lè ràn wá lọ́wọ́? Kò sẹ́ni tí ò lè ràn wá lọ́wọ́. Ẹ̀yin gangan fúnra yín lè ràn wá lọ́wọ́. Ní pàtàkì jùlọ, ẹnìkan ṣoṣo tí a máa ń sátọ̀ ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ báyìí, òun náà ni màmá wa, Madam Abike Dabiri. Àwọn olùgbìgbà tí gba ará àdúgbò nírú nǹkan báyìí, elétí gbẹ́bẹ̀gbáròyé ni màmá yìí, àbíamọ tòótọ́, ẹni tó kópa tiẹ̀ ní generation tá a wà yìí dáadáa láì sábà wọ́n. Mọ́mí Àbíkẹ́ Dábírí, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, báwọn èèyàn bá jẹ́ kékeré ọ̀dọ̀dọ̀ yín, we need your help. These people really need your help. Ẹ bá wa ṣèwádìí lórí ẹ̀, ẹ bá wa kàn sí Central Africa Embassy kí wọ́n bá wa wádìí iléeṣẹ́ yìí tó wà ní Sẹ̀yẹ̀ village láti rí àwọn èèyàn wa wọ̀nyí tó wà níbẹ̀. Kò dìgbà tí wọ́n bá kú sóko ló ká tó mọ̀ wá dárò. Wọn ò kọjá àyè wọn rárá àti rárá, àti jẹ àti mu wọn bá lọ. Nígbà tó sì jẹ́ pé China lẹ́ntì, Chinese lẹ́ntì ń kó wọn lọ, wọn ò lè doubt ẹ̀. Wọ́n bi lè pé wọ́n nílé iṣẹ́ tó dúró re, tó ṣe fọkàn tán, ilé iṣẹ́ tó lẹ́sẹ̀ ńlẹ̀, ilé iṣẹ́ téèyàn lè bá dòwò pọ̀, téèyàn lè bá ṣiṣẹ́, téèyàn lè tẹ̀lé, ńlọ́jẹ́ kan tẹ̀lé wọn o. N tó ṣẹlẹ̀ sílé sí ọ̀hún ní Central Africa, kò sẹ́ni tó mọ̀. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ sáwọn náà. Bọ́yọ́tọ̀ ni ìdúnádùrà tí wọ́n ṣe kí wọ́n tó débẹ̀, bóyá gbà tí wọ́n débẹ̀ ló yí, bóyọ́tọ̀ lẹ́ńtán bá dòwò pọ̀ tí wọ́n débẹ̀ tí wọ́n ò jẹ́ kán ráàyè ṣiṣẹ́. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Àwọn tí wọ́n wà níṣẹ́ lè fiṣẹ́ wọn lẹ̀ kán láwọn ò ṣe, tàbí kán láwọn ò tí ì ṣe, tàbí kán lọ́rọ̀ lọ lórí ẹ̀. Àwọn èèyàn tí wọ́n kó lọ ńkọ́?
Àti gbáyé àti jẹun àti mu tí wọ́n ń kọ́. So ìdí nu tá a fi nílò ìrànlọ́wọ́ màmá wa Àbíkẹ́ Dábírí. Bóò ni yóò ṣe wá, bóò ni màmá yóò ṣe gbọ́? Òun náà ni mo sọ wípé èmi àtẹ̀yìn ní pàtàkì tá a lè kó lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá bá wa pín fídíò yìí, yóò dọ́dọ̀ màmá. Mo trust màmá, tó bá dọ́dọ̀ wọn, ìyá yìí yóò gbé ìgbésẹ̀. Kì í ṣàkọ́kọ́, kì í ṣèkejì, kì í ṣẹ̀kẹta. Kò sí ìgbà téèyàn pé màmá yìí tí ò ní dàyàn lóhùn. She has a listening ear. Abiyamọ tòótọ́ dẹ̀ ni wọ́n. Màmá wa Àbíkẹ́ Dábírí, Ọlọ́run ní pín nípa o. Ẹ bá wa lo orí ọ̀fẹ́ tẹ́ ẹ ní láti kàn sáwọn èèyàn yìí kí wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́, tó yẹ àtẹ́lẹ̀ tó tọ̀nà. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Àkàndá lórọ̀ lẹ́nu bíi tejò. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ lórí ọ̀rọ̀ ayẹyẹ ọjọ́ òbí àti ti ìkówójọ ti FM radio eléyìí tẹ́ fẹ́ dá sí ń bẹ̀, já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní dàrú, kò ní wọmi. Orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ̀n. Àjùwà ṣe o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọkà yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkonko FM. Gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkonko FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akínọlá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkonko, nọ́mbà yìí ní kẹ́gbẹ́.
Yàbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.